Tó máa ní ẹ̀kú àti, kí ni ìtumọ̀ ẹ̀kú àti? Àwọn tí wọ́n kọ́kọ́ wà tó wà lóde lọ́jọ́ tòní, mo fẹ́ jẹ́ kí a kọ́kọ́ mọ̀ wípé tẹ́ bá wo àyíká àti àyídà wa, ẹ rí pé àwọn iná tó yẹ kó wà níbí ò sí níbí. Èyí túmọ̀ sí wípé ó lè má dàbí, ó lè má jọ ohun tí ẹ fẹ́ tẹ́ ti máa ń wò látẹ̀yìnwá, ṣùgbọ́n mo láyọ̀ láti jẹ́ kí ẹ mọ̀ wípé Bọ́lájí Visuals ò sí níbí. Ṣùgbọ́n wọ́n ní yóò ti mọ ní yóò ti mọ ọkọ ìyàwó ṣe lọ dì. When I woke up this morning, I felt it's not going to be out of point for me to come and wish you, our teeming audience, lovers, supporters out there, a happy new year. I was thinking initially to send a flyer to everybody, to just put a flyer, post a flyer, but I felt like, nah. When I was sending you my videos, you're watching them, so you subscribed, you comment, you share, you liked. Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ gidi, mo dúpẹ́ gidi gan ni fún àwọn ìfọwọ́sowọ́pọ̀ yín àti ìbájọṣepọ̀ yín tẹ́ ti fi hàn wá ní ọdún 2025. 2026 láti wá dé yìí. Mo tún nílò ìrànlọ́wọ́ yín gidigidi àti ìbájọṣepọ̀ yín ká lè máa tẹ̀síwájú lórí ohun tí à ń ṣe, lórí fọ́nrán tá à ń ṣe. Bó ti rí pé bẹ́ẹ̀ tí kò ń dùn, ọwọ́ yín náà nítorí pé ẹ jẹ́ ká mọ̀ pé ẹ fẹ́ràn tá à ń ṣe. Eléyìí tẹ́ ò sì fẹ́ràn, ẹ fi yé wa pé a lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Thank you. Thank you for 2025 and 2026. Àdúrà mi ni pé all those ideas in your mind that will turn to impact and also make it prosperous, the Almighty God continue to put it in your mind. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. A kú ayọ̀ ọdún tuntun lórí ìkànnì Spark Global. Ẹ ó mọ̀ bá àwọn fọ́nrán wa ní èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá, ẹ ó mọ̀ bá wọn pàdé. You will still be having premium content in terms of Yoruba and English, Yorùbá àti English. Mo sì fẹ́ jẹ́ kí ẹ tún fi ìfẹ́ yín hàn sí wa láti máa bá wa, láti máa interact pẹ̀lú àwọn fọ́nrán wọ̀nyí. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí á ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni. Kó wá tó di pé mo lọ, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Tó máa ní ẹ̀kú àti, kí ni ìtumọ̀ ẹ̀kú àti? Bá mi fi sí léde níbi fọ́nrán tó wà ní abẹ́ abala àríwísí tó wà ní abẹ́ fọ́nrán yìí. Kẹ́ jẹ́ ká jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Thank you once again. Happy New Year. Long life and prosperity. Eh? Long life and prosperity. Okay. Happy New Year, guys, and I love you guys.